Gba ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gba ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́rú, ọjọ́ kẹsàn-án oṣù keje ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni jẹ oúnjẹ lọ́nà tó dára. Àkọ́sórí wa la rí nínú ìwé Oníwàásù orí 10 ẹsẹ̀ 17. Ìbùkún ni fún ọ, ìwọ ilẹ̀, nígbà tí ọba rẹ bá jẹ́ ọmọ ọlọ́lá, tí àwọn ọmọ aládé rẹ̀ ń jẹun ní àkókò tí ó yẹ fún ìlera, tí kì í sì í ṣe fún ọtí àmupara. Oníwàásù orí 10 ẹsẹ̀ 17. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Lẹ́fítíkù orí 11. A ó bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 42. Olúwa sì sọ fún Mósè àti fún Árónì, ó wí fún wọn pé, sọ fún àwọn ọmọ Ísírẹ́lì pé, wọ̀nyí li ẹranko tí ẹ̀yin ó máa jẹ nínú gbogbo ẹran tí ń bẹ nínú ilẹ̀ ayé. Ohunkóhun tí ó bá ya bàtà ẹsẹ̀, tí ó sì là ní ẹsẹ̀, tí ó sì ń jẹ àpọ̀jẹ nínú ẹran, òun ni kí ẹ̀yin kí ó máa jẹ. Ṣùgbọ́n wọ̀nyí ni kí ẹ má ṣe jẹ nínú àwọn tí ń jẹ àpọ̀jẹ tàbí àwọn tí ó ya bàtà ẹsẹ̀ bí ìbákasíẹ, nítorí tí ó ń jẹ àpọ̀jẹ ṣùgbọ́n kò ya bàtà ẹsẹ̀, aláìmọ́ li ó jásí fún yín. Àti gàrà, nítorí ó ń jẹ àpọ̀jẹ ṣùgbọ́n kò ya bàtà ẹsẹ̀, aláìmọ́ ni ó jásí fún yín. Àti ehoro, nítorí tí ó ń jẹ àpọ̀jẹ ṣùgbọ́n kò ya bàtà ẹsẹ̀, aláìmọ́ ni ó jásí fún yín. Àti ẹlẹ́dẹ̀, bí ó ti ya bàtà ẹsẹ̀ tí ó sì la ẹsẹ̀ ṣùgbọ́n kò jẹ àpọ̀jẹ, aláìmọ́ ni ó jásí fún yín. Nínú ẹran wọn li ẹ̀yin kò gbọdọ̀ jẹ, òkú wọn li ẹ̀yin kò gbọdọ̀ fọwọ́ kàn, aláìmọ́ ni wọ́n jásí fún yín. Wọ̀nyí ni kí ẹ̀yin kí ó máa jẹ nínú gbogbo ohun tí ń bẹ nínú omi, ohunkóhun tí ó bá ní lẹ́bẹ́ àti ìpẹ́ nínú omi, nínú òkun àti nínú odò, àwọn ni kí ẹ̀yin kí ó máa jẹ. Àti gbogbo èyí tí kò ní lẹ́bẹ́ àti ìpẹ́ ní òkun àti ní odò, nínú gbogbo wọn tí ń rá nínú omi àti nínú ohun alààyè kan tí ń bẹ nínú omi, ìrírí ni wọn ó jásí fún yín. Àní ìríra ni wọn ó jẹ́ fún yín. Ẹ̀yin kò gbọdọ̀ jẹ nínú ẹran wọn. Òkú wọn ni kí ẹ kà sí ìríra. Ohunkóhun tí kò bá ní lẹ́bẹ́ àti ìpẹ́ nínú omi, òun ni kí ẹ̀yin kà sí ìríra. Wọ̀nyí ni ẹ̀yin ó sì máa kà sí ìríra nínú ẹyẹ, àwọn tí a kò gbọdọ̀ jẹ, ìríra ni wọ́n ṣe, idì àti àṣá idì àti idì ẹja, àti igún àti àṣá ní onírúurú rẹ̀, àti gbogbo ìwo ní onírúurú rẹ̀, àti ògòǹgò àti òwìwí àti ẹ̀lúùlú àti àwòdì ní onírúurú rẹ̀, àti òyọ̀ àti ìgò àti òwìwí àti ògùngbú àti òfú àti àkàlà àti akọ àti òǹdẹ̀ àti onírúurú rẹ̀, àti atọ́ka àti àdán. Gbogbo ohun tí ń rákò, tí ń fò, tí ó sì ń fi mẹ́rẹ̀ẹ̀rin rìn ni kí ẹ̀yin kà sí ìríra fún yín. Ṣùgbọ́n Wọ̀nyí ni kí ẹ̀yin kí ó máa jẹ nínú gbogbo ohun tí ń fò, tí ń rákò, tí ń fi gbogbo mẹ́rẹ̀ẹ̀rin rìn, tí ó sì tètè lórí ẹsẹ̀ wọn láti máa fi ta lórí ilẹ̀. Àní nínú wọ̀nyí ni kí ẹ̀yin máa jẹ: eṣú ní irú rẹ̀, àti eṣú oníhòhò nípa irú rẹ̀, àti ọ̀bọ̀nbọ̀n nípa irú rẹ̀, àti ẹlẹ́ngà nípa irú rẹ̀. Gbogbo ohun ìyókù tí ń fò, tí ń rákò, tí ó sì ń fi ẹsẹ̀ mẹ́rin, òun ni kí ẹ̀yin kà sí ìríra fún yín. Nítorí wọ̀nyí ni ẹ̀yin ó sì jẹ́ aláìmọ́. Ẹnikẹ́ni tí ó bá fara kan òkú wọn kí ó jẹ́ aláìmọ́ títí di àṣálẹ́. Ẹnikẹ́ni tí ó bá sì ru ohun kan nínú òkú wọn kí ó fọ aṣọ rẹ̀, kí ó sì jẹ́ aláìmọ́ títí di àṣálẹ́. Ẹranko gbogbo tí ó ya bàtà ẹsẹ̀, tí kò sì la ẹsẹ̀, tàbí tí kò sì jẹ́ àpọ̀jẹ, tí ó jẹ́ aláìmọ́ fún yín. Gbogbo ẹni tí ó bá fara kàn wọ́n kí ó jẹ́ aláìmọ́. Àti ohunkóhun tí ó bá ti ń rìn lórí èékánná rẹ̀ nínú gbogbo onírúurú ẹranko tí ń fi ẹsẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin rìn, aláìmọ́ ni wọ́n fún yín. Ẹnikẹ́ni tí ó bá fara kan òkú wọn kí ó jẹ́ aláìmọ́ títí di àṣálẹ́. Ẹni tí ó bá sì ru òkú wọn kí ó fọ aṣọ rẹ̀, kí ó sì jẹ́ aláìmọ́ títí di àṣálẹ́. Aláìmọ́ ni àwọn nǹkan wọ̀nyí. Wọ̀nyí ni yóò sì jásí aláìmọ́ fún yín nínú ohun tí ń rákò lórí ẹsẹ̀, àsè àti eku àti ahun nípa irú rẹ̀, àti ọmọlé àti ahọ́nhọ́n àti aláàmù àti agílídí àti agẹmọ. Wọ̀nyí ni aláìmọ́ fún yín nínú gbogbo ohun tí ń rákò. Ẹnikẹ́ni tí ó bá fara kan òkú wọn kí ó jẹ́ aláìmọ́ títí di àṣálẹ́. Àti lára ohunkóhun tí òkú wọn bá ṣubú lù kí ó jásí aláìmọ́, ìbá ṣe ohun èlò igi tàbí aṣọ tàbí awọ tàbí apó, ohunkóhun ohun èlò tí ó wù kí ó ṣe nínú èyí tí à ń ṣe iṣẹ́ kan, a kò gbọdọ̀ máa fi bọ irú inú omi, òun ni ó jásí aláìmọ́ títí di àṣálẹ́. Bẹ́ẹ̀ ni a ó sì sọ ọ́ di mímọ́. Àti gbogbo ohun èlò amọ̀ nínú èyí tí ọ̀kan nínú òkú wọn bá bọ́ sí, ohunkóhun tí ó wù kí ó wà nínú rẹ̀ yóò di aláìmọ́ kí ẹ̀yin kí ó tó fọ̀ ọ́. Nínú oúnjẹ gbogbo tí a bá jẹ ní irú omi nì bá dà sí, ẹ̀yin yóò di aláìmọ́ tí ẹ bá fi ara kàn. Àti ohun mímu gbogbo tí ó bá mu nínú irú ohun èlò náà yóò di aláìmọ́. Àti ohunkóhun lára èyí tí nínú òkú wọn bá ṣubú lù yóò di aláìmọ́, ìbá ṣe aró tàbí ìdáná tàbí wíwọ́ ní kí a wọ́ wọn lulẹ̀, aláìmọ́ ni wọ́n, wọn ó sì jẹ́ aláìmọ́ fún yín. Ṣùgbọ́n orísun tàbí kànga kan nínú èyí tí omi púpọ̀ gbé wà yóò jẹ́ mímọ́, ṣùgbọ́n èyí ni ó bá kan òkú wọn yóò jẹ́ aláìmọ́. Bí nínú òkú wọn bá bọ́ sára irúgbìn kan tí í ṣe gbíngbìn, yóò jẹ́ mímọ́. Ṣùgbọ́n tí ó bá da omi sára irúgbìn náà tí nínú òkú wọn bá ti bọ́ sí nínú rẹ̀, yóò sì jẹ́ aláìmọ́ fún yín. Àti bí ẹran kan nínú èyí tí ẹ̀yin bá máa jẹ bá kú, ẹni tí ó bá fara kan òkú rẹ̀ yóò jẹ́ aláìmọ́ títí di àṣálẹ́. Èyí tí ẹnikẹ́ni bá jẹ nínú òkú rẹ̀, kí ó sì fọ aṣọ rẹ̀, kí ó sì jẹ́ aláìmọ́ títí di àṣálẹ́. Ẹni tí ó bá sì ru òkú rẹ̀, kí ó fọ aṣọ rẹ̀, kí ó sì jẹ́ aláìmọ́ títí di àṣálẹ́. Àti ohun gbogbo tí ń rákò lórí ilẹ̀ yóò jásí ìríra, a kì yóò jẹ wọ́n. Ẹsẹ̀ 42, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ohunkóhun tí ń fi inú wọ́ àti ohunkóhun tí ń fi mẹ́rẹ̀ẹ̀rin rìn àti ohunkóhun tí ó bá ní ẹsẹ̀ púpọ̀, àní ohun gbogbo tí ń rákò lórí ilẹ̀, àwọn li ẹ̀yin kò gbọdọ̀ jẹ, nítorí pé ìríra ni wọ́n. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Èrèdí pàtàkì tí àwọn ènìyàn fi ń jẹun ni fún wọn láti wà ní ìlera pípé àti láti ní okun láti lè ṣe àwọn nǹkan tí wọ́n ní láti ṣe. Èyí túmọ̀ sí pé èyíkéyìí oúnjẹ tí ẹ̀yin bá jẹ tí ó ń dín ẹ̀mí rẹ̀ kù tàbí sọ ọ́ di aláìlera kì í ṣe oúnjẹ tó dára fún ẹni náà. Ní Bíbélì kíkà tòní, Ọlọ́run fún àwọn ọmọ Ísírẹ́lì ní ìlànà lórí ohun tí wọn yóò jẹ àti èyí tí wọn kò gbọdọ̀ jẹ. Àwọn onímọ̀ ayé òde òní ti rí i pé àwọn oúnjẹ tí Ọlọ́run gbà láàyè láti jẹ dára fún ìlera wa, nígbà tí àwọn èyí tí ó sọ pé kí wọ́n má jẹ burú fún ìlera wa. Mo gbàgbọ́ pé èyí ṣe àfikún sí okun àti agbára tí wọ́n ní nínú aginjù, bí a ti rí nínú ìwé orin Dáfídì orí 105 ẹsẹ̀ 37. Ọlọ́run fẹ́ ìlera rẹ, kò fẹ́ kí o máa ṣe àìsàn nígbà gbogbo nítorí àìsàn kò fi ògo fún un. Má ṣe jẹ àwọn oúnjẹ ìjẹkújẹ tí yóò ṣe ìjàmbá fún ìlera rẹ. Kí o wá máa súré tọ Ọlọ́run lọ láti béèrè fún ìwòsàn nígbà tí èsì àyẹ̀wò dókítà bá jáde. Ó yẹ kí o fi ògo fún un pẹ̀lú àgọ́ ara rẹ nípa jíjẹ àwọn oúnjẹ tí yóò mú ọ wà ní ìlera pípé nìkan. Ní òde òní, ọ̀pọ̀ ohun ọ̀gbìn ni à ń fi àwọn nǹkan tó lóró gbìn tí a sì fi ń tọ́jú wọn. Ìdí nìyí tí ó fi yẹ kí o ní ọgbà tirẹ̀ kí o máa gbìn díẹ̀ lára àwọn oúnjẹ rẹ tí o bá ní àǹfààní láti ṣe bẹ́ẹ̀. Nígbà tí àwọn ènìyàn bá kó àrùn, wọn kì í sábà tọpinpin wọn lọ sí ara oúnjẹ tí wọ́n jẹ, ṣùgbọ́n lára àwọn oúnjẹ yìí, aṣekúpani ni àwọn kan. Bí oúnjẹ ṣe dára tó sì ṣe pàtàkì tó, ó tún lè mú kí ènìyàn jẹ́ aláìlera nípa ti ara àti ti ẹ̀mí. Nígbà tí o bá rí àwọn ènìyàn tí ó tóbi jù nítorí wọ́n ń jẹ ohunkóhun tí ó wù wọ́n, nígbàkúùgbà tó wù wọ́n, ìwọ yóò ṣàkíyèsí pé wọ́n sábà máa ń jẹ́ aláìlágbára. Tí o bá ṣe àkíyèsí pé dídìde kúrò lórí ìjókòó máa ń gba àsìkò àti ìgbìyànjú ju bí ó ti yẹ lọ, ó yẹ kí o wo oúnjẹ tí ò ń jẹ. Yàtọ̀ sí wíwo ohun tí ò ń jẹ, ó tún ṣe pàtàkì kí o wo ìgbà tí ò ń jẹun. O kò lè jẹ oúnjẹ tó wúwo ní alẹ́ pátápátá kí o sì retí láti jí ní àárín òru láti gbàdúrà. Àwọn tó ń jẹun fún okun kì í dédé jẹ ohunkóhun, wọ́n máa ń jẹ ohun tí yóò mú wọn ní agbára ni. Èso àti ewébẹ̀ yóò fún ọ ní okun, nítorí náà ó yẹ kí o jẹ púpọ̀ wọn. Bákan náà, yàgò fún àjẹjù àwọn oúnjẹ tó ní ṣúgà gẹ́gẹ́ bí àṣejù ṣúgà ṣe léwu bí àwọn ohun mìíràn. Olùfẹ́, Ọlọ́run nílò kí o wà ní ìlera pípé kí o bá lè fi ògo rẹ̀ hàn láyé kí o sì mú àyànmọ́ rẹ ṣẹ nínú rẹ̀. Fi àgọ́ ara rẹ yìn ín lógo, jẹun tó dára. Kókó inú ẹ̀kọ́ yìí: máa kíyèsí ohun, ìgbà àti bí o ti ń jẹun. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé òwe orí 30 àti orí 31 lónìí. Olúwa yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Máa tọ́jú mi, Jèhófà ńlá. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.